Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọdúnnáyè ọmọ alájà Ṣẹ̀rífàtì Ṣùàrà Ṣáídà ọmọ Ṣẹ̀rí tó ń pèrè ní adéadé aka adéadé wọn ló kéke ló gbé ẹ jáde yẹn Dorcas ibi tí mo bá dé ló wà yìí. Hello, ibi tí mo bá dé, ẹ̀mí ò kì, ayé ò kì, wọn ìbí pọ̀n rí ẹ̀ kò jẹ́ rí níjọ́ tó ti ń nà wá. Wọn bẹ́ mi forí gbórí tí n bá ti ṣẹ̀yàn o. Sórí tí n bá ṣẹ̀ tó yẹ pé lóòótọ́ mo ṣẹ̀, mo mú ẹ rí, mo kọ́kọ́ wá bá ẹ ẹ bóyá tó wá ṣe anything fún mi, bóyá wàá jẹ lọ bọ́. Mi ò ṣẹ̀, mi ò mú ẹ rí, mi ò dárúkọ ẹ rí, mi ò déédéé wá kọlù ẹ rí, mi ò bú ẹ, mi ò mọ̀ yá ẹ, mi ò mọ ẹbí ẹ. How could you find it so comfortable to attack someone that has not even crossed your path for once? You see, to all of you, new generation of bloggers, let this be your guide words and watch words. Only go for people that goes for you. You see, it is so narcissistic a behavior for you to go for people and when they react, you start to talk about their reaction. You start to cry about without first addressing your own first action that ignited their reaction. It's so crazy. Ẹ sọ ohun tẹ́ tí ìyá yín ṣe. Tẹ́ bá sọ ohun tí ìyá yín ṣe ń sìn, táwọn èèyàn bá gbọ́ pé ah, so ó sọ báyìí, lòun náà ṣe sọ báyìí sí ẹ, bóyá ọ̀rọ̀ yẹn á ṣe wí, but ẹ̀yin máa fẹ́ dodge first action ni. Ẹ máa dodge ẹ, ẹ máa dodge ẹ, ẹ tún sì máa ṣe bí Van Damme. Ọlọ́run ló máa fi kú pa àwọn ìyá tó bí yín mọ́lé. Ẹ ní ṣe oríire lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Ẹ ṣòfò ara, ẹ ṣòfò ẹ̀mí ni gbogbo ẹ̀yin tẹ́ máa ń pariwo Àbíkẹ́ Àbíkẹ́. Èmi ò change o. Yes, rugged olórí yẹn faramádé tó ó brutal, ó bad gan. I always stay on my lane because mi ti ń dàgbà, ọmọ mi náà ti ń dàgbà. Kí lẹ ṣe fẹ́ kán máa rólúwẹ̀ lọ́jọ́ orí yìí? Kò ń ṣe gbogbo ìgbà tẹ́ bá ń sọ̀rọ̀ lẹ máa jẹ lọ. Ṣáídà, ọkàn ìyá ẹ Ṣẹ̀rífátù Ṣùàrà ò ní balẹ̀. Ọlọ́run ò ní fọ̀run kẹ́ bàbá ẹ Abdulfatai Ọdúnnáyè nínú kòtò. Mo sọ fún ẹ pé màá mú ẹ. You know you have been doing show for me for the past 24 months, over 2 years undercover, and mo mọ̀ pé ìjọ kan máa jọ́ kan, Ọlọ́run á mú ìyá ẹ̀ fún mi. Ọjọ́ ẹ̀sìn ìyá ẹ̀, ọjọ́ ẹ̀sìn bàbá ẹ̀, ọjọ́ ẹ̀sìn àwọn ẹbí ẹ̀ ó máa pé àti wá dájọ́ ọjọ́ kò ó níwèé nílùú òyìnbó. Ṣáídà Kẹ́mi Ọdúnnáyè, ó níwèé, ó ṣe cross láti Dubai wá sí London barely 3 years, ó níwèé ìgbélú. Irú ẹbí wo ló pa àwọn ọ̀run ẹ̀ débi pé o ò mọṣẹ́, o ò mọ báwọn èèyàn ṣe máa ń bẹ̀rẹ̀? Èmi sì tẹ máa bú mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, go and get a job. Ṣáwọn ọ̀jà yín gbà tó ń sùn sínú ilé tán get a job, tí bàbá yín ò rówó fún wọn ló jẹ, fún wọn lówó aṣọ, ṣé wọ́n fine bí ṣe fine? Torí mò ń ṣiṣẹ́ déédéé ni. Mi ò wo nǹkan tí ẹ̀yin ọmọ àlè ń sọ káàkiri orí kan ni. Mo fèsì iṣẹ́ mi dáadáa. Hold on, that òrùn yẹn wọ̀ mí lójú. Oh God. It's gonna look more dark. Ẹ máa gbà bẹ́ẹ̀ tó bá dúdú sí i. Just bear with me. It's gonna look more dark because I had to block my window. So now, èèyàn tó ṣiṣẹ́ déédéé, òun ló máa lásìkò gbádùn. Ọmọ tó ṣiṣẹ́ déédéé ló ń dán, òun ló ń fine. Èyí tí ò ṣiṣẹ́ déédéé ò lè rówó wọṣọ, kò lè jẹ́ èèyàn. Mi ò rí ìyá ẹ̀ rí, Ṣáídà. Mi ò rí bàbá ẹ̀ rí. Mi ò bú ẹ rí, Akádéadé. Mi ò rò pé mo ta wá sọ́dọ̀ ẹ̀ rí. Olórí burúkú tó ló wá gbèjà, béèrè lọ́wọ́ ẹrú voice note tó play ń jọ́ sí yẹn, òun ló play lórí ìwòwò wọjà kò tóṣù 3 tó fi rìn ìwòwò wọjà. Confam lẹ́nu àwọn tó ń gbọ́ wá. 2022 tí wọ́n gbé voice note fún, irú ètàn gbé fún wọn náà tó jẹ́ wọ́n gbọ́jọ́ kú fún ẹ, ọjọ́ àrùn fún wọn. Ṣáídàtù Olúwakẹ́mi Ọdúnnáyè ọmọ Ṣẹ̀rífàtì, voice note lọ̀gá ẹ̀ wá play ńjọ́sí tó fi rìn ìwòwò wọjà, tó di tó bẹ̀rẹ̀ sí ní fi ojú òwú ẹ̀, ọyàn ẹ̀, tí Dọ̀kásì bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ síta. Ó ṣe yẹn tó sọdá sẹ́kọ̀ọ́, tún lọ ṣẹ̀sìn.
Wọn bẹ́ẹ̀ mi forí gborí o. Tán bá ní Mamaláwo of Africa, mi ò jiyàn, ẹ̀rí confirmed ni. Ẹ kọ́wọ́ ká má bàa tẹ̀ mí ni mo ṣe ń tẹ ifá lọ́dọ̀ àwọn awo. Kẹ́yìn ẹni bí kẹ́ má bàa rọ́rọ̀ lórí mi, òun mo ṣe ń sá táwọn àgbàlagbà. Jẹ́ kán sọ fún ẹ, confirm, mi ò ṣe bọ́tà. Ọmọ Èbúté Mẹ́ta paraku ni mí. Mi ṣe bọ̀tá tó mo sán lórí, mo crack lórí orí pé wọ́n ṣílẹ̀kùn palace fún mi. Wọ́n ti mọ̀ pé léyìí orí ẹ̀ fọ́ gidi o. Ṣé léyìí ò ní scatter bẹ̀ báyìí bẹ́ẹ̀ ṣe máa ń sọ yìí? Mo sán lórí gan bí ṣe calm tó. Tó bá rí mi one on one, tó bá sọ fún ẹ pé Àbíkẹ́ máa sọ̀rọ̀ ẹnu ẹ̀ta, àwọn tó wà ń bá sọ fún yín pé Àbíkẹ́ tẹ̀yìn wò ń ta lẹ́yìn fi ń jíwèé, mi ò mọ̀ pín lákùyà láyà pọ̀n gbàpọ̀n rí yín rí. Sógun tẹ́ ẹ fi ń jíwèé mi ẹ̀ kò affect Àbíkẹ́ nulẹ̀. Tí wọ́n ti dọ́dọ̀ àwọn èèyàn ti tèmi, àwọn ẹni yìí, wọ́n máa pọ́n mi lé látẹnu ọ̀nà, wọ́n á gbé fún mi, wọ́n á gbé fún ìyá yín gidi gan. Tí wọ́n fi jókòó takọ́dà takọ́dà náà máa sábà mi. Ayé títí ẹni ẹlẹ́gùn ni ẹ fílẹ̀ bẹ́ẹ̀ mi ò sì ní pé máa dún pé kí n ta. Bí mo ṣe ra máa ń lọ́ lọ mi jẹ́jẹ́. Mi ò mọ̀ ìyá ẹ̀ rí, mi ò mọ̀ bàbá ẹ̀ rí. O jókòó lórí YouTube, wọ́n sponsor, òun gbowó bàjẹ́, òun gbowó bànújẹ́, òun bà mí lórúkọ jẹ́, òun ṣe bẹ́ẹ̀ lórí Facebook. Ó believe pé tampoli tó fi bojú ìyálàyà ẹ̀, wọn ò lè dá ẹ mọ̀. O ti wá ṣìṣe báyìí o. Wọ́n ní tinítọ́mọdé tó bá pé kó máa ń da jẹ ni. Wọ́n ní tó bá pẹ́ yẹ ó ń da jẹjọ́, tó bá ti parọ̀ gidigba, ó máa ń gbé lọlé fáwọn ìyá ẹ̀ ni. Eléyìí tó wá gbé lọlé fáwọn ìyá ẹ̀ fún Ṣẹ̀rífátù Súwàrà, ìyá ẹ̀ tó bí ẹ̀, oúnjẹ ayé ni á kà wọ́n láyà, wọn ò ní lè jẹ wọgún, ò ní lè yín jẹ kó má bàa dà ẹ́ láàmú. Tí n bá ti ń dẹyìn lẹ́yọ kọ̀ọ̀kan, tí n bá ti ní ẹ fi mí lẹ̀, ẹ máa fi mí lẹ̀. Mi ò mọ̀ yín, èmi ò ń ṣe ṣó, èmi ló lè máa rí mi. Tọ́rọ̀ bá wà lẹ́ máa rà bí kẹ́ńtà, tọ́rọ̀ ò bá sí ẹ̀ lè rí mi ta because mo busy. Kẹ má bàa pè mí lọ́lẹ̀ kọ́lẹ̀ yẹn má lọ wọ̀n lára mi. Wọn láti dánjà wọn pín lákùyà láyà gọmọdà yín lọ, wọn ò bí yín kú. Mo ń láti mú à tẹ bá rí mi sọ̀rọ̀ láti gbé yín. Tí n bá wọ jíǹsì lásán, ọ̀bí ìyá yín kú ẹ ní palpitation. 6 footer tí n bá yọ aya gbogbo yín á jẹ̀rọ abáyín. Nǹkan táwọn òpin lákùyà láyà yín tẹ̀yìn bẹ̀rù lórí Facebook tán ṣe máa ń sábẹ̀ mi Àbíkẹ́ náà nìyẹn, tẹ́rù mi máa ń bá wọn. Bẹ́ẹ̀ ni tán bá ní ìyá ayé, ìyá ayé confam. Ìmí inú yín ẹ̀sùn ẹ̀ ní jí mọ́. Ọ̀sán gangan tán gbọ́kú arọ́ náà máa gbọ́kú yín ní òjijì. Ṣáídá ṣó ń gbọ́ pé ìyá ẹ̀ Ṣẹ̀rífátù Suara sọ fún pé mo sọ bẹ́ẹ̀. Ọ̀sán gangan tán máa gbọ́kú arọ́, wọ́n á gbọ́kú àwọn míì inú yín lójijì. Àdàbí tí n bá kọ́kọ́ mọ̀ yín, àbí àdàbí tí n bá pé orúkọ yín rí, àdàbí tí n bá bú yín rí. Bí n bá ti bú yín, mi ì bá yín lórúkọ jẹ́. Bọ́n ṣe ń gbọ́kú arọ́ lọ́sàn gangan náà ṣe máa gbọ́kú wọ Ṣáídátù Kẹ́mi ọmọ Ṣẹ̀rífátù àti gbogbo ẹ̀yin tó kù pátápátá. Ẹ fẹ́ mi yín di lọ́sàn gangan. You don't earn a living through slandering. You don't earn a living through slandering, defamation and blackmailing others. Tó bá jẹ́ pé ohun tó wá sọ ń sìn, ohun tí mo tiẹ̀ ń ṣe ni gbogbo ìbàjẹ́ tó ṣe yẹn tó fẹ́ máa fi jẹun yẹn, màá ní bóyá o rọ̀rọ̀ sọ. Bọ́ mi ò fucking mọ̀ ìyá ìpín lápò àwọn ọ̀ràn ẹ̀ rí, mi ò rí ẹ rí. Now, gbogbo ẹ̀yin ẹbí ẹ̀, the same way tó ṣe máa ń drag mi, ẹ jẹ́ ṣége yàjọ dé court. Torí ẹ̀yin ẹbí ẹ̀ rí, ẹ má torí ebi tó ń pa yín, ẹ má torí ìyà tó ń jẹ yín, ẹ má bá wọn ṣèbàjẹ́ èèyàn, ẹ má support ìkà. Ó yí biribiri sí, ó kàn ràn yín, ó kàn ya yín. Ṣẹ̀rífátù Suara, gbogbo ẹ̀yin ọdún ẹbí ọdún ayè, ọdún náyè, ọdún ayè, ọdún whatever, bọ́dún òkú, ọdún òkú, òkú sì ní ìmọ̀ wọn, ọdún náyè, ẹ bára yín lórí ìtẹ́. Á gbogbo yín pátá ni máa gbé síbẹ̀. Ẹ jọba, ẹ jẹ́jòyè, ẹ jẹrú pàápàá lórí blog mi. Tépétépé ni máa fi sìn yín lójoojúmọ́ bọ́mọ yín Ṣáídá Kẹ́mi Ọdúnnáyè bó ṣe ṣe fún mi odidi over 2 years lórí social media láì mọ̀. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tí mo máa ń dẹ̀. Èyí tí mi ìwá tí múnú yín, mo sọ fún yín, ẹ̀ tójú oorun dójú kú o. Èyí tí ọwọ́ mi ò tẹ̀ nínú yín, ẹ̀ tí ojú oorun dójú kú. Bẹ́ẹ̀ bá fẹsẹ̀ rìn wọlé, orí náà ẹrú lè máa fi rìn jáde, wọ́n máa fi dì yín lẹ́yọ̀kan padà sọ́dọ̀ àwọn tó ní yín. Ọdún ayé Ṣáídá Kẹ́mi ọmọ Ṣẹ̀rífátù Suara, ó ti ṣìṣe. Ayé ti lu porongodo fún jó, kò tún jára ayé, kò tún jérò ọ̀run mọ́. Wọ́n á dìwálé fẹ̀yìn tẹ́ ẹ ní ẹrù tí àwọn abiyamọ òkín tún ní. Ìwọ Ṣẹ̀rífátù Suara ló máa tú lára Kẹ́mi Ṣáídà. Gbogbo èpè ègún tọ́mọ ẹ ń ṣẹ́ fódìdí ọdún 2. Even when I lost my grandma, this girl was so mean to the point that she picked my grandma's corpse, ó gbé lọ sórí YouTube. Ṣe ti gbọ́rọ̀ ẹ̀rẹ̀ ẹni tó mọ̀ rí olóhùn gbèjà wọn kan. She cursed and cursed on my grandma. You know when you hear someone you don't know, the same way báwọn SMC Arẹwà àti ọmọ wèrè olórí burúkú tààrà máa pa tó yẹn náà tó ń disguise bí ẹlẹ́hà ń sìn tó máa dòkó òun náà ránṣẹ́, gbogbo wọn bọ́n ṣe máa ṣe. You know me, I just pass by. Ẹlòmíì lè jù sí mi pé, "Do you know this person on YouTube?" As long as tó ti jẹ́ sórí àwọn ìyá wọn náà ń sọ, èmi ò kí ń bọ́dà ń gbà mí. I just pé aya wọn òkìtá ya yín bá kí ẹ fojú yín ṣe ṣó fún mi, kémi náà fún ya yín jẹ́ kí n fi èpè ránṣẹ́ sáwọn ìyá tó bí yín nílé. O fẹ́ gba owó, ebi ń pa ẹ́ nìyẹn. Múṣẹ́ ẹrú tó bá sin ẹgbẹ́ ẹ̀ pàápàá kó lọ ṣe ṣàgálà, owó ló máa gbà ń bẹ̀, kò kí ń ṣiṣẹ́ dọ̀tí. Owó gbẹ́ òkè rùn. Wọn ò ní bẹ́ẹ̀ nídìí pé òun bá yí àwọn èèyàn jẹ́, òfin gba owó ni lórí social media. Ṣáídà, àwọn tó ń ṣe ṣàgálà, ọ̀gá ni wọ́n. Owó gbẹ́ òkè rùn. Ẹ̀yin lẹ́ ń pè iṣẹ́ ẹrú. Ẹni tí ò dẹrú náà ò lè dọ̀gá. Bó bá jẹ́ yẹn ló lọ ṣe láyé ẹ̀ tó ń gbàgbàlagbà, tó ń gbé ibi di ọmọdé ló máa fọ̀ kó ń ṣe ẹrú tó ń ṣe owó gbé orun. Ẹrú náà ń dọbánjọ́ kan tó bá finú kan ṣe, tó dẹ̀ mọ owó ẹ̀ tó ń tùjọ, tó ń tùjọ, tó ra fi ń dè nǹkan kan mọ́lẹ̀. Tó bá yàwọ́ náà wọ clique àwọn olówó, wàá jẹun, yóò wá lè bùgà. Ó fẹ́ ṣe bí Àbíkẹ́ nìyẹn. Everything na process. At this age, 50 years old, it has not been all the way smooth. I have served, I have paid my dues in due time. Tẹ́ bá dédé rí mi bí àmọ́ ń dán, mò ń fine. Ọmọ, no be like this sef e start. Everybody ló ní time tó máa invest kó tó reap. Kò sówó òjijì ń bì kankan. Tẹ́bí bá ń pa ẹ́, o ò níwèé nìyẹn, òun wá means for survival. Jẹ́ kó jẹ́ṣẹ́ owó ẹ̀ náà máa mú ẹ mọ́. Ẹ má wà lára àwọn olórí burúkú tó ti ṣépè fún, tó jẹ́ pé tẹ́ bá ṣáà ti rí ìbàjẹ́ èèyàn kan, òun lè máa bá wọn spread. And I always say this to a whole lot of you. I am still waiting for that one person that has not stepped on my toes before I brought on social media. It has never happened because it makes no sense in the first place. If someone has not done anything to you, they have not come across your path, why would I just want to pick on them? Tẹ́ bá rí mi pé mo dédé gbéyàn lórí Instagram, bóyá mo rí ìyá ẹ̀, ó fi comment ló wá lọ ṣá mi sí block wọn bí ẹkú máa lé ẹ mú pẹ̀lú orúkọ èmi náà gbé ìyá ẹ̀ wá. Ìsọ̀rọ̀ ní gbèsè na mi be that. Ètò bá dàwọn kí n filẹ̀ nu yín, kò ṣe torí pé ọ̀rọ̀ yín lè silence mi, nítorí pé ẹ̀ pójú wọn ni. Tí n bá dá kàsàlẹ̀ yẹn lẹ̀, èmi yàrá já yín ẹ̀ ní lè fífa. Ó wá lọ deactivate nsìn, ọtí ní sùúrù o. Ọ̀dọ̀ àwọn ẹbí ẹ̀ gangan ni mò ń bọ̀. Mo fẹ́ wá sórí Kádíjà, Kádíjà Ọdúnnáyè. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹbí Ṣáídà Kẹ́mi ọmọ Abdulfatai àti Sherifati Ọdúnnáyè, màá kọ́kọ́ gbé yín wá. Tí n bá gbé yín wá, tẹ́yìn náà màá wá play ìbàjẹ́ àbúrò yín nípa mi. Mo fẹ́ kẹ́yìn náà fetí gbọ́ èpè tó bá tọ́ sí Ṣáídà Kẹ́mi. Ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀ náà láti ẹ kàn fi ṣírò ara yín pé ẹnì yóò mú ẹ rí, kò dárúkọ ẹ. Kódà blog tó ń lò tó fi cover ojú wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Igu igu àwọn olórí burúkú títí wọ́n ti ta owó. Social media dùn tó bá ní content tó wà pa. Àwọn èèyàn làwọn ẹgbẹ́ yín tó ń fi karòdì lórí kíní tó bá jẹ́ porn náà lẹ́fẹ́ ṣe akọ̀másọ́ náà nípa àwọn ọmọ wèrè ohun tó ń ilẹ̀ fara yín ṣẹ̀dẹ̀ ń gbowó ń díẹ̀. Kò ní sí pé ìbàjẹ́ èèyàn kan bí bẹ́ẹ̀ tán bá fi yín ré tán gbé yín ṣépè pé wọn ò lè ràn yín ṣe bójú ara yín lẹ̀ ń tọwọ́ bọ̀. Ó pé yín lẹ ṣe ń ṣe. Àwọn èèyàn náà ń dóná record, wọ́n ń ṣe porn tí wọ́n nìyẹn, àwọn náà ń gbowó ń díẹ̀.
Tó bá jẹ́ bí arìndì gan lẹ fẹ́ máa ṣe, arìndì náà lè jáwó lọ́dọ̀ Mark Zuckerberg, wọ́n lè fún yín lówó lórí TikTok. Anything tíyàn bá rí as content tó bá ti eré mi sìn, mi ò ráyè content. Mi ò ráyè content. Iṣẹ́ mi pọ̀. Máa ṣe contract, máa ṣe lè, máa ṣe tọ̀hún, máa supervise. Ẹni eléni mo ní iṣẹ́ tí mo deliver tó jẹ́ iṣẹ́ NGO. Mi ò dẹ̀ sí mbẹ̀, but I have to give directives here and there for it to be well presented. Kò ṣe nítorí pé màá ní owó pọ̀ lọ́wọ́ mi, mi ò mọ nǹkan tó kọ́ wá jẹ́ iṣẹ́ bàjẹ́, iṣẹ́ blackmailer. Wọ́n á máa rán yín iṣẹ́, wọ́n á máa fún yín lówó pẹ́pẹ́pẹ́, owó tí ò là ẹ́, tó yẹ pé tí ìran ẹ tí ìtìyẹn bá bẹ̀rẹ̀ sí ní bàyá ẹ, àyè ajá. Ṣáídá Akadéadé ó dúró ń bẹ̀ o. Obìnrin tó mú ẹ kú, Folúṣọ́ tó kú sínú team yín, ó mà tún gbé ìyá ẹ, ìyá Folúṣọ́, ìyá ẹ, ẹni tọ́mọ ṣẹ̀ṣẹ̀ kú lọ́wọ́ ẹ, ọmọ 30 something years ṣẹ̀ṣẹ̀ kú lọ́wọ́ ẹ, tọ́mọ ẹ dá ọmọ lẹ́fun ní ìyá tó wà bereaved. Ó bẹ̀rẹ̀ sí ní búyà yẹn lórí YouTube, lórí Facebook. Ó ní ó wọ aṣọ jágajàga. Bọ́lọ̀ bá gbẹ̀mí ọmọ kan lọ́wọ́ ìyá ẹ̀ Ṣẹ̀rífátù Ṣúàrà, jọ mo bí ẹ, ṣé ó máa lọ wọ aṣọ ẹ̀tù ni àbí sányán ló máa wọ̀? Bí Ọlọ́run bá mú kan nú yín kó lù pamọ́ Ṣẹ̀rífátù lọ́wọ́, ṣé ìyá ẹ máa kó sáṣọ ẹ̀tù ni mò ń béèrè? Èèyàn tó mọ̀nù lọ́wọ́, ìwọ wá ń bu kó waṣọ orí yamayama lórí social media láwọn tó jẹ́ they of the very low class, tó jẹ́ pé orí Facebook yìí láti ran family yẹn lọ́wọ́. Ó bẹ̀rẹ̀ sí ní fi bú wọn, òfin bú ìyá yẹn, òun fọ̀rọ̀ ná olóró olóaṣọ kan tó ti ń wọ̀ látọdún 3, kò lóhùn òwò aṣọ kan bẹ́ẹ̀ bá ṣe pọ̀ tó kẹ́ wà nílùú òyìnbó lọ́wọ́ Ṣẹ̀rífátù. Aṣọ kan tí ìyá Folúṣọ́ wọ̀ níyà ẹ̀ Súwàrà Ṣẹ̀rífátù níyà ẹ̀ wọ̀. Ṣáídà bó ṣe máa wọ̀ gbẹ̀yìn ayé ẹ̀ náà nìyẹn. Tó bá kù díẹ̀ kọ́ mọ́ sí ihun tó ṣẹlẹ̀ sí ìyá Folúṣọ́ á ṣẹlẹ̀ sí ìyá ẹ̀ Ṣẹ̀rífátù Súwàrà. Ó ti tẹ ojúlẹ̀ mọ́lẹ̀, ó ti ṣiṣẹ́, ó ti fi fọ́tò ẹ̀ ránṣẹ́ dànù. Ìwọ kẹwọn bí ìyá ẹ̀ kú, ìwọ tó ṣiṣẹ́ jẹ́ wọn sọ fún ẹ wò ná kó tó rà ní ẹkùn lèmi wà láìtàláì nìkan sọ fún ẹ, wọ́n sọ fún ẹ pé wò ó ṣàtàn tá à ń sìn nìyẹn. Àwọn òpin lákùyà láyà ẹ, wọ́n lè jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbé wá lóògùn, wọ́n gbé wá lọ́rọ̀, wọ́n ń forí ara wọn rù ní. Ìwọ ti ru igi oyin lọlé fún ìyá ẹ̀ Ṣẹ̀rífà, ó di dandan kó yin yẹn ta gbogbo ìdílé ẹ̀ pa tó o ti ṣì sọ. Màá fi ojú ẹ̀ wọ̀n, màá fáwọn ṣóò tó ṣe wọ̀n, màá fi ìyá ẹ̀ wọ̀n, màá fi bàbá ẹ̀ wọ̀n, sódà àwọn tó bá mọ àwọn ẹbí ọdún náàyè, àwọn ọdún náàyè, àwọn tó bá mọ̀ wọ́n, wọ́n á wá bá mi wá wọn síta lẹ́yọ kọ̀ọ̀kan, sódà gbogbo àwọn ẹbí ẹ̀ wá máa bá mi tag wọn. Wọ́n gbọ́dọ̀ bá mi tag wọn. Àwa máa fi ṣe ọwọ́ ọ̀wọ́ ọmọ wọn ní orí social media, àwa máa fi wọn àwọn ẹbí ẹ̀ one after the other lẹ́yọ kọ̀ọ̀kan. Ọmọ tó ń pè ní Ṣáídà yìí, in case you have been listening to me, tẹ́ ẹ̀ mọ̀ ẹni tó jẹ́, ẹ̀yin ará London, ó ṣẹ̀ṣẹ̀ di bíbá ẹni barely 3 years ló ṣẹ̀ṣẹ̀ wọnú ìlú yìí. Iṣẹ́ ìbàjẹ́ ló dẹ̀yàn láàyò. Bẹ́ẹ̀ bá bá ń rí òun rè, Ṣáídà rè, aka adéadé òun rè. Ṣe ti rí ẹ̀yin tí Facebook? Ṣáídà rè o. Ẹ bá mi screenshot Ṣáídà o. Ṣáídà lélẹ̀, Ṣáídà Kẹ́mi Ọdúnnáyè rèé. In case tẹ́ ẹ̀ bá dá fọ́tò ẹ̀ mọ̀, máa tún fi fọ́tò ẹ̀mí wọ̀nyí ibi tó ti ṣe ìyàwó, kò sí pẹ̀lú ọkọ yìí mọ́sìn. Ṣáídà lélẹ́yìí, Ṣáídà nì, ẹ bá ń wá jáde. Ṣáídà lélẹ́yìí, àdírẹ́sì ẹbí tó ń gbé ní UK. Ó ní case pẹ̀lú ọlọ́pàá àti immigration lẹ́yìn. Ẹ bá mi wá Ṣáídà. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ bí mo ṣe ń fi ojú ẹ̀wọ̀n yín yìí, ẹ gbá mi láago. Saidat Kẹ́mi Ọdúnnáyè ló ń jẹ́ òun ni. Màá tún fi fọ́tò ẹ̀mí wọ̀nyí kẹ́lì bá ń wá. Ṣáídà ni, Saidat Kẹ́mi Ọdúnnáyè. Ẹ ti rí Saidat Kẹ́mi Ọdúnnáyè, ẹ máa bá ń wò dáadáa, ẹ bá ń wò ó. Gbogbo ibi tẹ́ bá ti ń rìn nínú London, ibi tó ti ń ṣiṣẹ́ ní o, anywhere, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ kàn gbá mi láago lórí 07448166348.
Ẹ gbá mi láago lórí 07376044150 tẹ́ bá ti bá mi rí full address yẹ. Gbogbo ẹ̀yin ẹbí Saidati Ọdúnnáyè, ẹ fetí ara yín. Ìyá ẹ̀ rèé o, ìyá tó bí nù Ṣẹ̀rífátù Suara ni ìyá ẹ̀ rè, ìyá ẹ̀ rè Ṣẹ̀rífátù Suara, ìyá tó bí Saida rè Ṣẹ̀rífátù Suara. Ẹ bá ń wá jáde, ìyá ẹ̀ rè, ìyá tó bí ọmọ òfò, ọmọ ìbànújẹ́ rè, ìyá òfò tó bí ọmọ àdánù rè. Saida, ìyá tó bí rè, ìyá ẹ̀ rè, ìyá ẹ̀ ń jẹ́ Ṣẹ̀rífátù Ọdúnnáyè. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà ń bẹ ńlẹ̀ yìí, àwọn ẹbí ẹ̀ náà ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n gbogbo wọn pátá, ẹ bá mi call attention wọn láti rí iṣẹ́ ẹbí tí ọmọ wọn ṣe lórí social media, bó ṣe ń bá àwọn èèyàn láyé jẹ́, tó ń gba owó blackmailing, tó fi ń bá àwọn èèyàn láyé jẹ́, tí wọ́n ń sanwó fún ó torí jíjẹ mímu. Ó wórúlé tó ti jáde, ìwọ rèé ló ó dà pé ó lẹ́bí púpọ̀. Bọ̀bọ̀ tó fẹ́ yìí náà, inú London ló wà. Bẹ́ẹ̀ bá bá mi rí, ẹ ti mọ bọ̀bọ̀ yìí gbogbo yín. Ìyẹn ti gbọmọ lọ́wọ́ ẹ̀ sìn bá ṣe gbọ́, ìyẹn ti gbọmọ lọ́wọ́ ẹ̀. Ẹni tó bímọ fún rèé, ọmọ ẹyọ kan ṣoṣo, ọ̀pá kan jàlàjàlà tán ló gbé dání, kò jára ayé, kò jèrò ọ̀run. So ìwọ wá jẹ́ ní story tó dirty. Àbíkẹ́ ló wá rí láṣẹ́wó. Èmi ò deny pé mi ò ṣaṣẹ́wó. Bàbá aṣẹ́wó lèmi confirmed, aṣẹ́wó ọlọ́mọ, aṣẹ́wó tó ní class, aṣẹ́wó ní finesse, aṣẹ́wó tó ní panache. Bẹ́ẹ̀ ni charisma pọ̀, ó wà nílẹ̀ class. Wọn ní bí ìyá ẹ̀ kú kò rí mi, wọ́n náà wọn kò ló fẹ́ kí mi àbúfẹ́ cross party mi. Ibo ló fẹ́ gbà wá? Ibo ní pàdé wèrè àti tasínwín? Ibo mo ti fẹ́ mọ orú ìyá láyà ìpínlápò ẹ̀rí? No, mo máa ń London mi bẹ̀ ṣe. Ẹ gbàgbé Àbíkẹ́ tẹ̀ ń wò ta. Mi ò lè gbé any call right now. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀, gbogbo ibi tẹ́ ẹ̀gbọ́n ẹ̀ bá ń gbé nínú London, ẹ̀gbọ́n ẹ̀, àkọ́bí ìyá ẹ̀, gbogbo wọn, ẹ̀gbọ́n ẹ̀ rèé, Kádíjà rèé, Kádíjà Ọdún Náyè, òun rèé. Ẹ fún mi ní Kádíjà Ọdún Náyè, òun rèé, òun rèé. Kádíjàt Ọdúnnáyè, Kádíjà ẹ̀gbọ́n ẹ̀ rèé. Torí àìbámọ̀ tẹ́ bá ná nínú owó ìbànújẹ́, nínú owó ẹkún, nínú owó ọ̀fọ̀ tí Saida ń kó wálé fún yín. Àwọn family ẹ̀ rèé, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ òun rèé, bá a ṣe gbọ́, òun rèé, òun rèé. Àwọn ẹbí yẹn rèé. Ẹ máa bá mi screen ẹ̀ dáadáa, ẹ máa bá mi screen ẹ̀ ibikíbi tẹ́ bá ti rí àwọn ẹbí yẹn. Ẹ jọ̀ọ́, ẹ máa jù sí mi, ẹ máa bá mi tag wọn. Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, máa bá mi tag Kádíjà Ọdúnnáyè. Gbogbo wọn náà ni wọ́n ń lo social media handles. They need to be aware of the kind of practice tí àbúrò wọn Saida Kẹ́mi Ọdúnnáyè tó ń ṣe lórí social media. Ohun tíyàn bá fara ṣiṣẹ́ fún báyìí, òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Gbogbo ohun tẹ́ bá bá lára egúngún èmi Àbíkẹ́ wà láìtàláì, egúngún mi lónìí. Mo ṣiṣẹ́ débẹ̀ ni, mo ṣe débẹ̀ ni. Tí n bá mú tẹlòmíì mọ́, bóyá kò ní mọ́ mi lọ́wọ́. Tí n bá mú practice míì mọ́, possible kó má mọ́ mi lọ́wọ́. Bó tó bá jẹ́ pé jọ́tà wa yìí ti ń ṣiṣẹ́, a sọ pé lágbájá ẹ lọ mú kọ́bọ̀ wá rí, ká bá yín ba tẹ́lẹ̀ jẹ́, ká bá yín ba tọ̀hún jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá dábàá àti ba tèmi Àbíkẹ́ jẹ́, ó di dandan káwọn tó nílé ayé kan bá mi ba tiyín jẹ́ tọmọtọmọ, tìrantìran, tẹbí tará yín. Ẹ gbénu lébèrè pé kí ni wọ́n ń ṣe ń tagbẹ̀yìn ayé yín ni. Tó bá kù díẹ̀ kẹ́ ẹ jẹ́ èèyàn láyé, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run apolówó fún yín ní kíákíá. Thank you, ẹ̀yin ti TikTok. Kọ́sí mi ò mọ bẹ́yàn máa jókòó jókòó ẹ̀ jẹ́jẹ́, ẹ̀ẹ́dẹ̀ nílé maintain orílẹ̀ nìyí. Ẹ tẹ wá lè bú méjì tẹ máa fi ń bú mi. Ọba dòpa, èmi tí mo dọ́ba páńkọ́. Hello, ọba ò dópa o, èmi náà tí mo dọ́ba ńkọ́. Ṣé yẹn wà nú egbò wọn dó lágbájá ọdún tàmẹ̀dù ní ìmọ̀ nǹkan méjì tí máa fojú kíní yìí ṣe dídò ni. Wọ́n ṣe dó àwọn ìyá yín náà pa, ìyá ẹ̀ alájà, wọ́n ṣe dóhùn náà pa nìyẹn, tó pa ọmọlẹ̀ tíṣẹ̀rí fásúàrà súwégbègbè tó pa ọmọlẹ̀ nípakúpa nìyẹn, tó pa ọmọlẹ̀ sínú ìṣẹ́. Bí ìyá ẹ̀ Ṣẹ̀rífátù Suwara bó ṣe pa ọmọlẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́ nìyẹn. Ìyá ò lè mọ bó ṣe fẹ́ ṣe láyé kó pa ọmọlẹ̀ débi pé ọmọ ẹ̀ múṣẹ́ bàjẹ́, ó yàn láàyò.
Yín ẹ̀ wá lọ́rọ̀ méjì ẹlẹ́ bá ká mi mọ́ bíbá yìí. Ọmọ tán tán fi orò lé ìyá òun, lé bàbá àwọn dànù kúrò nù gáràjì. Mo ti sọ fún yín, wọn lé míbi kankan o. It's my home. Ẹ má yẹ kẹ́ anybody deceive yín. Wọ́n lè máa sọ nǹkan mi fún yín lẹ́yìn, ó possible. Òun ni mo máa ń fojú ara mi sọ yìí. Ibi tó wọ́n Àbíkẹ́ kó jọba tiẹ̀ sí palace tèmi lélẹ̀, no be because anybody lé mi anywhere. And I think you have seen that a lot of times. Bàbá tẹ máa ń sọ pọ́n lé mi yẹn, wọ́n sì ṣe press release tí wọ́n fi kí mi lọ́jọ́ birthday, just barely a month, barely 2 months now, public kíkí mi. Hello, a bá rí nǹkan tẹ́ ẹ fẹ́ràn lára mi tó wọ̀nyí náà, kẹ́ dà bẹ́ẹ̀, bóyá kẹ́kọ̀ọ́ fọlá ẹ̀ tọrọ ni. Kò síbi tán ti lè lé mi. Tẹ́ ẹ̀ ń gbọ́ pọ́n máa ń lọ́mọ bá rí ewu òrìṣà. Ibi tó bá wù mí ni màá fi sí. Ibi tí mi ò dé kò wù mí lọ ni wàláì. Kò ń ṣe torí pé ẹnikẹ́ni lè lé mi. Ojúlé mi Àbíkẹ́, mi ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Gbogbo lẹ́tẹ̀mí Àbíkẹ́ bá tẹ̀, àtẹ̀gbé ni, àwọ̀ gbé tí nǹkan kò ní tibẹ̀ jáde. Wọ́n á fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé mi wọlé ní pẹ̀lú kíkí, ọmọ mi káàbọ̀. Ó bá sì jẹ́ kejì yẹn náà máa pè mí púsì mi káàbọ̀ yẹn náà wà òkè. Òbú ọba òbò náà ni. Bí ìyá àti ẹ bí Ṣẹ̀rífátù Ṣúàrà Ọdúnnáyè tó bá rí ṣe débi ọlọ́ba ni kò ní parú ọmọ olórí burúkú bíi titi ẹ lẹ̀. Bí ìyá ẹ bá rí gbé dáyà tó rin rìn sọ́dọ̀ àwọn lọ́balọ́ba, ìgbésí ayé ò lè bàjẹ́. Ìyẹn wọ ṣáídá débi pé wàá máa wá owó oúnjẹ, á wá jẹ owó bàjẹ́, kọ́ máa fún ẹ lówó, kọ́ lọ́ máa bá lágbájá lórúkọ jẹ́, bàtà mẹ̀dù lórúkọ jẹ́, débi pé o lack emotional intelligence. Obìnrin tó mọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú, ọmọ 30 something years ló kú lọ́wọ́ ẹ̀. Ó gbé obìnrin yẹn wá sórí social media. Ah, wo irú aṣọ tó wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó fi ń bu yẹn, bí ìyá ẹ Ṣẹ̀rífátù Ṣúàrà náà ṣe máa wọ̀ lórí yín nìyẹn. Ìyá ẹ Ṣáídá, ìyá ẹ Ṣẹ̀rí, irú aṣọ tó fi búya Folúṣọ́ pé ó wọ aṣọ ọ̀fọ̀ kò ráṣọ pààrọ̀, bó ṣe máa wọ Ṣẹ̀rífátù Ṣúàrà Ọdúnnáyè lórí nírú aṣọ yẹn nìyẹn lórí ọmọ, lórí ìwọ Ṣáídá àti gbogbo nǹkan tó bá ń dùn náà láyé. Nítorí pé o ráwọn tó ṣẹlẹ̀ sí òfin yọ wọn, ó di dandan kọ́ ló ń sọrú ẹ̀ kalẹ̀ sínú ilé yín, sínú ẹbí ẹ̀. Mo rí pé o ti sáré deactivate profile yẹn again. We've been keeping a tab on her since mi mọ̀ bóyá after ìfẹ́ tọ́sẹ̀ 2 3 sí táwọn ọmọ mi ti ń sọ, tí ń gbọ́ táwọn blogger ń sọ pé ìyá ayé àti mọ́mọ́ olórí burúkú tó máa ń bu yín, tó máa ń gbọ́ta yín ṣépè. You know when she came out like 4 weeks ago yẹn tó lóun wá play voice mi, mo tẹ̀ bóyá ọmọ gidi kan ara àwọn olórí burúkú, àwọn ẹ̀rọ tìtàn kan máa èmi ò rí wọn bọ́n ṣe ń gbó, kò yé nìna ṣe ń gbó. Ìyáláyà ìpínlákù yín olójú dúdú ó gbójú bẹ́ẹ̀ lọ. Èmi Àbíkẹ́ ṣe ń fine, mo ṣe ń command confirm. Àbíkẹ́ is undeterred, the unstoppable. Ẹ lélelélele, ẹ̀mí yín á bọ́ sórí ibi tẹ́ ti ń le kọ́nà kẹ́ ẹ bá mi máa bá àwọn tó nílé ayé kó fi ẹ̀mí yín ṣe nǹkan ètùtù láti fi kọ́ ẹ̀mí èmi Àbíkẹ́ lórí ilẹ̀. Confirm di mò ń sọ fún yín yìí. Ẹ má sáré gbọ́jọ́ kú yín ibi tẹ́ ti ń lé mi. Ẹni tó ń sọ story mi fún ẹ, tó ń gbé voice note fún ẹ, ó máa sọ jáde torí pé ó ní case pẹ̀lú àwọn ọlọ́pàá àti immigration lẹ́yìn. Bí bàbá tiẹ̀ jẹ́ sọ pé bastard, mo máa fi lé ẹ kiri báyìí ní títí a fi bàjẹ́ tán. Sórí kà èèyàn máa ń fún kà ní taste of their venom ni kán lè mọ bó ṣe rí. Ó ti ń ṣe tipẹ́ tó ń jẹ lọ, ó ti ń ṣe tipẹ́ tó ń jẹ lọ over 2 years. Ṣé mi náà sọ pé òun bully wọn bí ìpínlákùyà láyà ẹ, ọ̀gá ẹ̀ ò lè bully. Tí n bá dákẹ́ fọ́gà ẹ̀ torí pé ó ti weak, kò lè rọ́rọ̀ sọ. Ẹ̀yin lẹ máa wá sórí social media lẹ́rẹ́ ni tán dópa ẹ̀yin tẹ̀ náà ti yàdí ìyá yín lẹ́yìn ilẹ̀kùn. Èmi ò ń réyàn tán dópa wọ́n ṣe wà yìí o, torí nǹkan ìdí yìí ò ló ń jẹ méjì dídó ni. Àmọ́ ẹ̀yin lẹ́rẹ́ ni tán dópa, ẹ̀yin lẹ máa lẹ fẹ́ ṣe show party 100 to 300 to 1,000 fáwọn èèyàn. Ẹ̀yin gángan la bá ọyàn yín, la bá ọmú yín, la bá ojú òbò yín lọ́wọ́ àwọn married men káàkiri orí social media. Lẹ́yìn tẹ́ ń criticize àwọn obìnrin ẹgbẹ́ yín tó kù, tẹ́ sọ pé ẹ̀ ń ṣe show àti kíní àti kejì àti arúgbó nu yín tẹ́lẹ̀ ń ṣe ìyàwó ilé alágbèrè. Gbogbo yín pátá la bá gbèrè burúkú lọ́wọ́ yín, tán ti dó yín pa, tán ti yàdí yín sọ́wọ́ àwọn ọkọlé ọlọ́kọlé. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń ṣe show. Irú yín ni mo máa ń preach against. Then you live and you let others live. Nobody is perfect.
Everybody ló ní flaws títí wọn. You don't even know what some people are going through. Bóyá ẹni tó ń dó lọ́wọ́lọ́wọ́ yẹn ló mú.